Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ fún ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó nímọ̀ bá ifá ọmọ Nàìjíríà wípé ààrẹ Muhammadu Buhari ni yóò fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 ní ọjọ́ Tuesday léyìí tó ń bọ̀ yìí o. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè wo ojúnà ìjọba àpapọ̀ léyìí tó kọjá ní ìpínlẹ̀ Ògùn ṣe àtúnṣe sí i. Ẹgbẹ́ Miyetti Allah ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò tí ì yan ẹnikẹ́ni lẹ́yìn tí àwọn yóò gbé ìbò ààrẹ fún lọ́dún 2023, látàrí bí àwọn ò ti ṣe rẹ́nikẹ́ni lẹ́yìn tó ṣetán láti gba àwọn ohun bíi méje táwọn ń béèrè fún. Tẹ̀gbọ́n-tàbúrò kan lọ́wọ́ ọlọ́pàá ti padà bà báyìí ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ti ṣe jí màmá tòun tọmọ gbé láti lò wọ́n fún oògùn owó tàwọn o. Arákùnrin kan lọ́wọ́ bà báyìí lẹ́yìn ìgbà tí ó pa alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ kan ní ìlú Àbújá, sun òkú rẹ̀ sí bákan náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Àrẹ̀mú, ló ti padà fọwọ́ sí ìwé báyìí pẹ̀lú ikọ̀ kan tá a mọ̀ sí St Paul láti máa gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe ààrẹ fún ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, ti ń sọ̀rọ̀ báyìí lọ́jọ́ Friday wípé ààrẹ Muhammadu Buhari ni ó ṣetán láti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 lọ́dún tó ń bọ̀, ìyẹn lọ́jọ́ Tuesday, lọ́jọ́ kẹta oṣù kínní ọdún 2023 o. Lawan ló sọ̀rọ̀ yìí jáde lẹ́yìn ìgbà tó jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ìdákọ́ńkọ́ lólùwà Àbújá o. Lawan ló ń jẹ́ kó di mímọ̀ lẹ́yìn ìgbà tí ó balẹ̀ sólùwà Àbújá ń dèdè aago 3 ọ̀sán wípé òun àti ààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ọdún 2023 náà. Ó tẹ̀wájú bákan náà wípé àwọn yóò rí wípé kíní ọ̀hún làwọn padà fi ọwọ́ sí báyìí lọ́dún tó ń bọ̀ láti pé orílẹ̀-èdè wa Nàìjíríà ló padà bọ̀ sípò. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti bẹ̀rẹ̀ sí ní bẹ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari báyìí láti ṣe àtúnṣe sáwọn ojúnà lẹ́yìn tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló lọ sí Olúwa Àbújá lánàá láti ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí ààrẹ Muhammadu Buhari níbi tó ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí àwọn ojúnà lẹ́yìn tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lẹ́yìn tí ò dá o. Wọ́n pe gómìnà náà ló jókòó nínú ìpàdé náà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ lórí àwọn ojúnà kọ̀ọ̀kan lẹ́yìn tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lẹ́yìn tó ti bàjẹ́ púpọ̀ o. Wọ́n pe gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ń bẹ̀rẹ̀ sí ní béèrè fún ìrànwọ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ṣe àwọn ojúnà lẹ́yìn tí ó jẹ́ bí ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ náà. Wọ́n tẹ̀wájú bákan náà pé gómìnà Dàpọ̀ Abíọ́dún ló tún wá ń padà wá ń sọ fún ààrẹ Muhammadu Buhari lórí ibi tí pápákọ̀ òfurufú lẹ́yìn tí ó jẹ́ ti Gateway International Agro Cargo lẹ́yìn tí ó padà wà báyìí láti ìgbà tí wọ́n ti ń ṣe kínní ọ̀hún. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ó ṣe díẹ̀ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀ ti débẹ̀ kẹ́yìn o. Ẹgbẹ́ Miyetti Allah lẹ́yìn tí ń dẹran lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí MACBAN ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà pé àwọn ò tí ì mọnikẹ́ni àbí ẹnìkankan lẹ́yìn tí àwọn ṣetán láti tò sẹ́yìn rẹ̀ fún ètò ìdìbò ọdún 2023 báyìí o. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ MACBAN náà, ìyẹn Bàbá Usman Ngelzarma, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ ní ìgbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ Lánàá nílùú Àbújá pé àwọn ò tí ì mọ ọmọ òye sípò ààrẹ kankan léyìí tó ṣetán láti gba ohun méje táwọn ń béèrè fún. Wọn pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ làwọn ti jókòó sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ adarí tó ń ti àwọn ọmọ òye sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí àwọn nǹkan kan nílẹ̀ yìí o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ò tí ì lè sọ ẹnìkan pàtó lẹ́yìn tí àwọn yóò padà dúró sẹ́yìn rẹ̀. Ó pé ẹnikẹ́ni lẹ́yìn tó bá ṣetán láti pé wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn tí a mọ̀ sí ẹgbẹ́ MACBAN ló jẹ́ pé àwọn ṣetán láti pé àwọn náà ṣe àtìlẹ́yìn fún tọ̀hún o. Ó gbogbo ohun tí àwọn fẹ́ pátápátá làwọn ti ṣe àkọsílẹ̀ rẹ̀ fún àwọn tó jẹ́ ọmọ òye náà o. Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kákàkiri. Ó pé tẹ́lẹ̀ rí ẹgbẹ́ náà kì í ṣe ẹgbẹ́ òṣèlú, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ló ti wà nínú ètò òṣèlú. Ó pé ó yẹ káwọn ọmọ Nàìjíríà tètè mọ̀ wípé àwọn tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń jẹ màálù léyìí tó tó 160,000 o. Ó tẹ̀wájú bákan náà wípé màálù léyìí tí wọ́n ń jẹ lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí òun gan ló pọ̀ jù. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ MACBAN náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ṣetán láti rí pé àwọn ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lọ́dún 2023. Ó pé àwọn sì ṣetán báyìí láti pé àwọn ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ kankan léyìí tó bá ṣetán láti pé ó pe àwọn bẹ́ẹ̀ ó jókòó bá àwọn sọ̀rọ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà ló wà nínú ẹgbẹ́ tá a mọ̀ sí PDP, Labour Party, NNPP, PRP tó ń ti àwọn ẹgbẹ́ míì lọ́lọ́kan òjọ̀kan o. Ẹ̀gbọ́n tàbúrò kan lọ́wọ́ ọlọ́pàá ti padà bà báyìí ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ti ṣe gbé màmá kan tó ń ti ọmọ rẹ̀ gbìyànjú láti tà wọ́n fún oògùn owó ní ṣíṣe o. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ti padà rọ́wọ́ tó tẹ̀ ẹ̀gbọ́n tàbúrò kan tí a mọ̀ sí Ayọ̀mídé Babátúndé tó ti Gbénga Babátúndé bákan náà lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n jí màmá kan gbé tó ń ti ọmọ rẹ̀ léyìí tí ò ju ọmọ ọdún 9 lọ láti pé wọ́n tà wọ́n fún àjò owó ṣíṣe. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta, ibi tó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn méjèèjì náà lọ́wọ́ padà bá lẹ́yìn ìgbà tí àwọn kan ṣàdédé wá sọ fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wà ní ìlú Ọjà Ọ̀dàn ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe àwọn ẹ̀gbọ́n tàbúrò méjèèjì yìí lọ pé wọ́n ṣàdédé pé ẹnìkan léyìí tó nílò ẹ̀yà ara èèyàn láti rà. Wọ́n pe àwọn ẹ̀gbọ́n tàbúrò náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fún tọ̀hún pé àwọn ní màmá tó ń ti ọmọ kan léyìí táwọn fẹ́ tà o. Wọ́n pe ẹni tó fẹ́ ra ẹ̀yà ara náà lọ́wọ́ wọn lámọ̀ sí Jacob Ọlọ́run tó. Wọ́n pe òun tọ̀hún ló padà wá lọ sọ fún baálẹ̀ ìlú léyìí tí ó gbà lágbègbè náà wípé òun fẹ́ ra ẹ̀yà ara èèyàn lọ́wọ́ àwọn méjì kan, bẹ́ẹ̀ sì rèé ó ṣeé ṣe kọ́bẹ̀ sí ní jí òun tọ̀hún gbé kí wọ́n sì ta ò fún òun o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ ní baálẹ̀ òun padà fi tó àwọn ọlọ́pàá létí léyìí tí àwọn ti lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Wọ́n pe ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí ni àwọn ohun mẹ́tẹ̀ẹ̀ta náà padà fẹnu sí pé àwọn yóò gbọ́wọ́ tó tó 160,000 o. Wọ́n pe owó yìí ló fẹ́ lò láti ta àwọn méjèèjì fẹ́ni tí a mọ̀ sí Jacob náà láti lò wọ́n fún oògùn owó lẹ́yìn tí ó fẹ́ ṣe. Ìròyìn náà ló padà wá ń tẹ̀wájú bákan náà pé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún yìí ní àwọn méjèèjì tá a mọ̀ sí Ayọ̀mídé Babátúndé tí wọ́n ti ẹnì kejì rẹ̀ ṣàdédé tan arábìnrin náà léyìí tí ó ju ọmọ ọdún 55 lọ pẹ̀lú ọmọ rẹ̀ léyìí tí ó ju ọmọ ọdún 9 lọ bákan náà láti tẹ̀lé wọn lọ síbì kan tí a mọ̀ sí ọjà Ọ̀dàn. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn méjèèjì sì tẹ̀lé wọn, àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n gbìyànjú láti tà wọ́n o. Wọ́n pé àwọn ọlọ́pàá léyìí tó ń bẹ lágbègbè náà tó ń ti àwọn tí ó jẹ́ ará ìlú lọ́ṣà dédé bọ́ta ní dédé aago 12 òru láti tètè fọwọ́ òfin mọ́ arákùnrin náà. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ìyẹn Lánrè Bánkọ́lé tí ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé kán tètè gbé ẹjọ́ náà lọ síbi tó kàn lẹ́yìn ìgbà táwọn ti la méjèèjì léyìí tọ́wọ́ bà tí ń padà ń jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá náà o. Àwọn ti padà bá arákùnrin kan léyìí tó padà pa alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ báyìí lólùwà Àbújá sun òkú rẹ̀ sí bákan náà o. Ìròyìn ti ṣàlàyé arákùnrin kan tí ò ju ọmọ ọdún 63 lọ tí a mọ̀ sí Táíwò Òjó lọ́wọ́ padà bàbá ìlólùwà Àbújá lórí ẹ̀sùn wípé ó pa ẹnìkan tó sì sun òǹtọ̀hún bákan náà tó tún sí òǹtọ̀hún la mọ̀ sí Philip Kura lẹ́yìn tí ó padà pa níbi kan tí a mọ̀ sí Buhari Léyìí tó ń bẹ lólùwà Àbújá o. Wọ́n pé Òjó yìí ló ṣàdédé pa ẹnì kejì rẹ̀ ní dèédé àkókò táwọn méjèèjì ní ìjà àìyedè lórí owó kan tó dà wọ́n pọ̀ o. Wọ́n ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí ní wàhálà ọ̀hún bẹ́lẹ̀. Wọ́n pé Òjó ló padà pa Kúrà ọ̀hún ní ìgbà tí wọ́n ń jà níbi tí wọ́n ti jọ ń ṣiṣẹ́ lọ́jọ́ 23 oṣù yìí o. Wọ́n pé Òjó náà ló ṣàdédé gbé ṣọ́fẹ̀ rẹ̀ ló sì là á mọ́ ẹnì kejì rẹ̀ lórí. Wọ́n pé èyí ló padà fa ikú fún Kúrà náà o. Wọ́n pé Kúrà náà ni wọ́n pé Òjó padà wọ́ òkú rẹ̀ wọnú igbó ọ̀gẹ̀dẹ̀ kan lọ léyìí tó pé ó padà wá sún bẹ́ẹ̀ ó tún padà sí bákan náà sínú kòtò kékeré kan. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ọwọ́ padà wá bá o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Flying Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí Afeez Aremu ní ti fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó fọwọ́ sí ìwé pọ̀ pẹ̀lú ikọ̀ Bundesliga kan tí a mọ̀ sí FCS St. Pauli. Àgbọ́ báyìí pé Aremu náà ló jẹ́ pé yóò padà máa gbá bọ́ọ̀lù báyìí pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí St. Pauli lẹ́yìn ìgbà tí ó ti padà fọwọ́ sí ìwé àsọyépọ̀ pẹ̀lú wọn tó ní ọjọ́ tó pẹ́ o. Ìròyìn padà ń ṣàlàyé báyìí pé agbábọ́ọ̀lù náà ló padà wá ń fi ìdùnnú hàn wípé inú òun dùn púpọ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ náà fún òun láǹfààní láti máa gbá bọ́ọ̀lù pẹ̀lú wọn. Ó pé St. Pauli ló ti padà di ìlú fún òun tòun ti ẹbí òun bákan náà. Ó pé òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ikọ̀ náà tòun ti adarí léyìí tó ń bẹ lórí ikọ̀ náà o. Ẹni tí ó ń jẹ́ adarí fún ikọ̀ St. Pauli, ìyẹn Andries Bonneman, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ bákan náà wípé inú òun dùn láti rí pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Aremu Azeez ló sì wà lọ́dọ̀ àwọn. Ó pé àwọn ṣetán láti pé agbábọ́ọ̀lù ọ̀hún ló padà wà lókè téńté. Ó pé ní àkọ́kọ́ ní ìgbà tí agbábọ́ọ̀lù ọ̀hún kọ́ dọ́dọ̀ wọn ló jẹ́ wípé kò tí ì jára mọ́ kinní ọ̀hún dáadáa látàrí bí ọwọ́ rẹ̀ ò tí ṣe dùn bẹ̀ pẹ̀lú àwọn yòókù. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí agbábọ́ọ̀lù ọ̀hún ló ti wà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù léyìí tó lè gbá bọ́ọ̀lù dáadáa níkọ̀ náà o. Wọ́n pé agbábọ́ọ̀lù ọ̀hún ní ojú ọmọ ọdún 23 lọ léyìí tẹ́ pé ó darapọ̀ mọ́ ikọ̀ kan tẹ́lẹ̀ rí lọ́dún 2020 kó tí kó padà wá darapọ̀ mọ́ ikọ̀ náà báyìí o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Adarí fún ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ààrẹ Muhammadu Buhari ni yóò fọwọ́ sí ètò ìṣúná àbádòfin ọdún 2023 lọ́dún tó ń bọ̀ o. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ti bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Muhammadu Buhari báyìí láti tètè ṣe àtúnṣe sáwọn ojúnà ìjọba àpapọ̀ léè tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ Miyetti Allah ti ń pé àwọn ò tí mọ ẹni léyìí tí àwọn yóò tò sẹ́yìn rẹ̀ báyìí fún ti ètò ìdìbò ọdún 2023 léyìí tó jẹ́ ti ààrẹ nílẹ̀ yìí. Nínú ìròyìn eré ìdárayá, àmọ̀wá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí fún ikọ̀ Flying Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Afeez Aremu, ló ti padà fọwọ́ sí ìwé báyìí pẹ̀lú kọ́ Bundesliga gan láti rí pé ó ń padà ń gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ má gbàgbé wípé òṣì kì í ṣọ̀rọ̀ ẹnikẹ́ni. Tí dìgbà míì tá tún máa fi tòun tayọ̀ pàdé, àkó ọdún o, àsìkò ìyèdún, ẹ̀mí àṣepúpọ̀ ọdún láyé àti láàyè.
Audio Jungle. Audio Jungle.